Gbogbo wa ká fayọ̀ pàdé, ká fìdùnnú ríra, ká ríra láyọ̀ nínú ayọ̀ ńlá. Bá ń ra àríwá, bá ń re gúúsù, àtúnrí wa kó jẹ́ tirẹ̀ o. Ibi rẹ̀ ní kàyànmọ́ ó ti wá sí. Ibi ayọ̀ ní kíkà dára ó gbé wa dé. Ká ṣe kò ń gẹ́ ire. Bàbá máa ríra, ká ríra láyọ̀, ká ríra nínú ayọ̀ ńlá. Àmì àṣẹ o. Ìpàdé ayọ̀ o. Ìpàdé ayọ̀ o. Ìpàdé ayọ̀ gbogbo wa. Ká fayọ̀ pàdé. Ká fayọ̀ pàdé o. Ká fìdùnnú ríra. Ká fìdùnnú ríra. Ká ríra láyọ̀. Nínú ayọ̀ ńlá. Bí mo bá ń lọ láyé, jẹ́ ṣe kò ń gẹ́ ire o. Kí n má ṣe kàgbákò wáyé. Ẹni gbé ni kó má gbé mi lọ. Ẹni gbé ni kó má gbé mi lọ. Panipani kó má rí mi pa. Jẹ́ ń lọ láyọ̀ nínú ayé o. Jẹ́ ń lọ láyọ̀ kí n fayọ̀ pàdé àwọn tèmi. Àmì àṣẹ. Ìpàdé ayọ̀ o. Ìpàdé ayọ̀ o. Ìpàdé ayọ̀ gbogbo wa. Ká fayọ̀ pàdé. Ká fayọ̀ pàdé o. Ká fìdùnnú ríra. Ká fìdùnnú ríra. Ká ríra láyọ̀. Nínú ayọ̀ ńlá. Ìrìn àjò ṣàlàyé, ìrìn àjò ní dúdú.
Àbájáde ìwádìí wa ni pé ọmọbìnrin kan ló wà nínú ayé Major tó ń tọ́jú ẹ̀. Òun la lè pè gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀. Ó pupa, ó ga níwọ̀n bí ẹsẹ̀ bàtà 5 àti 3. Òun lẹ̀mí chief. Tí ò bá sí òun, kò sí Major.
Yeah. Full housewife. Àwọn nǹkan tí ó máa ń ṣe, ó láìpọ́n àjọg láàárọ̀, á ṣe oúnjẹ fún Major. Ó ní ṣọ́ọ̀bù sí number 24 Soyoye Street, GRA, tó já sí pé wọ́n á lọ síbẹ̀ ní ẹ̀kan lọ́sẹ̀ láti lọ take stock every Friday. Lẹ́kùn lè ju wákàtí kan lọ tó kù mí.
Ẹ ṣé.
Nínú ayé o, jẹ́ ń lọ láyọ̀ kí n fayọ̀ pàdé àwọn tèmi. Àmì àṣẹ. Ìpàdé ayọ̀ o. Ìpàdé ayọ̀ o. Ìpàdé ayọ̀ gbogbo wa. Ká fayọ̀ pàdé. Ká fayọ̀ pàdé o. Ká fìdùnnú ríra. Ká fìdùnnú ríra. Ká ríra láyọ̀. Nínú ayọ̀ ńlá. Ìrìn àjò ṣàlàyé, ìrìn àjò ní dúníyàn yìí. Ìrìn àjò láyé jẹ́ nínú ìrìn àjò mi láyé. Bàbá wa tọ́ mi sọ́nà, kí n má ṣe ṣìrìn, kí n má ṣe ṣẹ̀gbẹ́ láyé. Tọ́ mi sọ́nà nínú ayé yóò. Tọ́ mi sọ́nà kí n fayọ̀ pàdé àwọn tèmi. Ìpàdé ayọ̀ o, ìpàdé ayọ̀ gbogbo wa. Ká fayọ̀ pàdé, ká fayọ̀ pàdé o. Ká fìdùnnú ríra, ká ríra láyọ̀ nínú ayọ̀ ńlá. Ká má ṣe ṣìrìn láyé, ká má ṣe kò ń gẹ aburú. Àtẹ́lẹsẹ̀ wa o, kó má sì wá débi ìyà láyé. Gbọ́ ẹlẹ́dàá mi, mú mi débi ire láyé. Gbọ́ ẹlẹ́dàá mi, mú mi rìnà kó ire. Ìpàdé ayọ̀, ìpàdé ayọ̀ mi, ìpàdé ayọ̀ gbogbo wa. Ká fayọ̀ pàdé, ká fayọ̀ pàdé o. Ká fìdùnnú ríra, ká ríra láyọ̀ nínú ayọ̀ ńlá.
Last time tí mo wá náà, máàmù mi sọ fún mi pé ọṣẹ yìí kù. Ṣé ẹ̀ ń sọ fún mi pé ẹ̀ tàwọn kan láti gbà yẹn?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni mà.
Gbogbo wa ká fayọ̀ pàdé, ká fìdùnnú ríra, ká ríra láyọ̀ nínú ayọ̀ ńlá. Bá ń ra àríwá, bá ń re gúúsù, àtúnrí wa kó jẹ́ tirẹ̀ o. Ibi rẹ̀ ní kàyànmọ́ ó ti wá sí. Ibi ayọ̀ ní kíkà dára ó gbé wa dé.
Janet.
Kòńgẹ́ ire, bàbá máa ríra ká ríra láyọ̀, ká ríra nínú.
Why are you doing this to me? No, ṣé o mọ̀ pé ebi máa ma pa mí ni? O mọ̀ pé ó yẹ kí ebi ti pa mí? Is it because of my condition? O mọ̀ pé mi ò lè lọ kitchen now. Oh my God.
Ẹ má bínú sá. Ẹ̀yin náà mọ̀ pé mi ò lè fi yín lẹ̀ báyìí. Traffic ni.
Janet, ebi ń pa mí, ara mi ti ń gbọ̀n.
2 minutes, please.
Janet.
Yes, baby.
Ṣé òun dá mi lójú pé bá ṣe ń gbé ní lọ́kọ-láyà tí mi ò dẹ̀ lè ṣe ọkọ fún ẹ, ṣé ó dá ẹ lójú pé o ò ní ojú mi níta?
Major, ẹ fọkàn ara yín balẹ̀. Lóòótọ́ láti jọ ń gbé láti bí oṣù 8 papọ̀ tí nǹkan bẹ́ẹ̀ yẹn ò ṣẹlẹ̀. Kò ń ṣe pé bóyá mi ò lè ṣe o, àmọ́ mo kàn sì ṣèlérí fúnra mi pé àjọ máa gbàgbélébùú yìí papọ̀ ni.
God. Thank you. That is why I love you. Ah, God. Janet, I'm a very, very jealous individual. Mi ò lè fìyàwó mi bá anybody ṣe àwàdà. Janet, I can go to any length.
I know. Major, ṣé rí ibi tá a dé yìí? Èmi lérò pé ẹ jẹ́ mi láwọn explanations kan tí mo lè fẹ́ kẹ́ sọ fún mi. Ìyàwó yín ńkọ́? Àwọn ọmọ yín ńkọ́? Níbo náà ń gbé? Torí àtìgbà tí mo ti ń gbé bíbá yìí, mi ò rí mọ̀lẹ́bí kankan rí pẹ̀lú yín.
Honestly, I have a wife. Mo dẹ̀ bí ọmọ kan. Janet, I have a past. Oh yes, I have a past, but tó bá yá, màá sọ gbogbo ẹ̀ fún ẹ. Come on. Mo ní màá sọ fún ẹ.
Okay.
Give me a back. Thank you.
Bímpé.
Sir.
Janet dà? Where is my wife?
Wọ́n lọ jog níta ni, sir.
Jog?
Bẹ́ẹ̀ni.
For how long? Láti ìgbà wo ló ti lọ?
Ó ti over 1 hour, sir.
Kò kí n jog ju 1 hour lọ. This is more than jog. Get me my phone. Bá mú phone mi wá. Janet, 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 you looking for my trouble.
Ẹ jọ̀ọ́ sá, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Wo ọkọ ìlélẹ̀. Hello. Ọkọ ìyàwó. Ẹ farabalẹ̀ jàre, má pariwo lé mi lórí. Ẹ̀hẹ́, wá, a máa fún ẹ níyàwó ẹ tó ti yẹ bọ̀, a máa gbó lọ́wọ́ ẹ ni. 10 million ló wà. 10 million. Ṣó pọ̀ jù ni? Kò sí kó ló fóònù mi jọ, kí ló bá mi sọ? Wá, sọwọ́ kọ́ ẹ o, mi ò ráyè gbé èso bá mi sọ yìí o. Wọ́n á gbé gbé abẹ́ mi o. Sọwọ́ fẹ́ mi ni o.
Ẹ wò sá, ọkọ mi ò lè nírú owó tẹ́ pé yẹn. Ẹ jọ̀ọ́, mi ń báyọ̀ jà, jẹ́jẹ́ mi ni máa lọ, ẹ jọ̀ọ́.
Dákẹ́ ẹnu ẹ. Gbé ẹnu ẹ sọ̀hún. Wá, má bẹ̀ mí o, má bẹ̀ mí o. Tó ti ń bẹ̀ mí yẹn, oyún máa yí sí ni, oyún máa mo lè fún ẹ ní blue pé gbọ́dọ̀ fún ẹ blue, o lè kú, o tún kọ́, má bẹ̀ mí o, má bẹ̀ mí o. Wá ti délé ẹ máa ṣe Ọlọ́run àbí kankan gbọ́.
Ẹ sà, ẹ má bínú.
Ọlọ́run gan mọ̀ pé àwọn ayé làwà, à ń gbowó gbò, à ń gbowó gbòòrò tí wà ń so gbogbo tó ń ṣe yẹn ò ràn yín mi. Ẹjọ́ tó Ọlọ́run kí ni ẹ̀wọ̀n mi nítorí pẹ̀lú ẹ̀ṣọ́ tó Ọlọ́run. Ọlọ́run gan mọ̀ pé ọmọ ayé lèmi o, gbowó mi gbòòrò. Ẹ pàdé ẹ̀, wá tó dáa yẹn pé ọmọ ẹ̀lẹ́yìn fẹ́ rí ẹ, tó gbogbo tó bá mi sọ ò pé mi, mo lè fún blow. Wàá bá a máa ṣe gbogbo òkìní yẹn. Ẹ ò bẹ́ta. Wà, mo ti pọ̀ lọ́rọ̀ ẹ̀ ń sìn, tó bá dé ẹ̀ máa bẹ̀rẹ̀ ayín. Tó túbọ̀, má bẹ̀ mí o, má bẹ̀ mí o. Ẹ̀dá kẹ́ bó ṣe wà yẹn. Tó bá dé ẹ̀ máa bẹ̀rẹ̀ ayín. Má lè fún òun ní òun ẹ̀ o. Adé ẹ̀. Máa bá ti ṣe ẹ̀sọ̀, wo bí wà tó mi fi lẹ̀. Máa jọ máa bẹ̀rẹ̀ ayín. Ògbìn ògbé mi.
Look at me. Look at me.
Ẹ jọ̀ọ́ sá.
Ṣé ọmọ mi?
Rárá.
Ọmọ mi.
Ìbọn yín.
Janet Adébímpé Joseph láti South Africa. Tó bá mọ̀ mi, èmi mọ̀ ẹ́ o.
Olólùfẹ́ mi ọ̀wọ́n, mo kí ẹ káàbọ̀ sí Nàìjíríà, ìlú tó ń ṣàn fún wàrà àti fún oyin.
Wọ́n sọ fún wa, àwa náà gbọ́ bẹ́ẹ̀ ní South Africa tá a ti ń bọ̀. Níbi ló wà, mo ti miss ẹ.
Sórí bó ṣe ń ṣe ẹ́ ló ń ṣe mí o. Bí mo ṣe gbọ́ pé o land ní airport báyìí ni mo ti ní kí driver mi take off kó wá gbé ẹ. I can't wait to see you too.
Níwọ̀ tí mi tí rí látijọ́ yìí, ṣé driver ló yẹ kó kọ́kọ́ rí mi ni?
My dear, má bínú. Sórí tó bá rí iṣẹ́ tí mo ní lọ́fíìsì, mo so busy gan. I'm so sorry, my dear. I'm sorry.
Wo, sọ fún pé kó má pẹ́ o, torí pé tó bá pẹ́ kò ní bá mi bí báyìí o.
Ah, má worry, kò ní tó 5 minutes tó dárúkọ yẹn. The next 2 minutes, akàn ẹ̀ lára aṣọ ti bọ̀. Love you. I can't wait to meet you. All right, bye.
Tí ẹ máa gbọ́ nǹkan tó ń sọ, driver àwọn lòun ń bọ̀.
Ọ̀gá, in the next 2 minutes, sir, mi màá ti kúrò níbí.
Oh, serious? Ah, wait, ṣé kí n wá sọ fún pé o ti kúrò ní? Àbí o mẹni tí mo ń bá sọ̀rọ̀ ni?
Rárá, sir.
Ah, Janet, olólùfẹ́ mi tó máa ń bá sọ̀rọ̀ ní gbogbo ìgbà.
Láti South Africa, sir.
Ah, yes, láti South Africa. Mo ní kó náà wá lò 2 weeks pẹ̀lú mi ní Nàìjíríà. Nígbà tó jẹ́ pé ó di end of the month kí madam tó ti Spain dé.
Ó dẹ̀ dá bẹ́ẹ̀, sir.
Ìgbà tó jẹ́ pé madam ti lọ fún official duty ní Spain, á dá káwọn náà wá ṣe official duty tiwọn ní Nàìjíríà bí sir.
Ah, orí ò dáa. Sori, ó mọ tó máa ṣe. Òun wà ní airport. Mo ní kó jókòó sí tree tó wà nínú airport ẹ̀. Tó bá ti gbé, máa gbé lọ sílẹ̀ straight. Èmi náà sáré tidy up gbogbo table mi. Màá lè wá join yín nílé.
All right, sir. I'll be on my way, sir.
Do that right now.
All right, sir.
A ò máa ní gbọ́n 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 ká gbọ́n ju Ọlọ́run lọ. A ò máa ní mọ̀ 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 ká mọ̀ jẹ́lẹ́dùwà lọ. Ibi orí máa dé láyé, ó di dandan kó débẹ̀ o. Ọlọ́run nìkan lọ́rọ̀ ayé yé. Òdòdó etí odò ṣàlàyé yìí jẹ́, májòmí yóò mú un mọ́ ọ lọ́wọ́ kó má bàa sọ ẹwà nù, torí bẹ́wà òdòdó bá sọnù ó ti dòtú bá ń tẹ́. Ayé yìí nígbà o, ayé yìí máa nígbà. A ò máa ní gbọ́n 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 ká gbọ́n ju Ọlọ́run ká gbọ́n ju bàbá mi lọ. Ká mọ̀ jẹ́lẹ́dùn ká mọ̀ jẹ́lẹ́dùn lọ. Ibi orí máa dé láyé, ó di dandan kó débẹ̀ o. Ọlọ́run nìkan lọ́rọ̀ ayé yé. Ojú wo ra wọn.
Hello, baby.
Hi, hello, my dear. Báwo ni trip ẹ?
Ẹ̀yà dúpẹ́ fọlọ́run o.
Olúwa ṣeun, màá ti láǹfààní àti rí ẹ tó bá mi sọ̀rọ̀ láti ọjọ́. Anyway, màá ní kí driver mi máa gbé sí.
Okay. Mama expect driver.
Ojú wo ra wọn.
Take care.
A ò rí inú rárá, ọkàn ẹ̀dá kìkì èrò. Bàrọ́sọ̀ tún rọ́sọ́sì, Olúwa ló mọ ohun tó tọ́ jòun tí ò tọ́ lọ. Olúwa ló mọ ohun tí ń bẹ nínú ẹni. A ò máa ní gbọ́n gbọ́n, a ò máa ní gbọ́n gbọ́n, ká gbọ́n ju Ọlọ́run, ká gbọ́n ju Ẹlẹ́dùà lọ.
Excuse me. Èmi ni Janet.
Ẹ̀yin ni Janet?
Bẹ́ẹ̀ni.
Èmi ni driver tó ní kí wọ́n gbé.
Okay then.
Let me help you with this.
Àfọwọ́bà filẹ̀ lọ̀rọ̀ ayé, káṣayé jẹ́jẹ́ ló dára. Bí bàbá ṣe wù kó rí, ká gbàgbé mímọ̀ sí Ọlọ́run ni. Ẹ̀dá ò lè gbọ́n jọ Ọlọ́run lọ, kò mà lè gbọ́n jọ Ọlọ́run lọ.
A ò máa ní gbọ́n gbọ́n gbọ́n, ká gbọ́n ju Ọlọ́run A ò máa ní
ká gbọ́n ju Ọlọ́run lọ. a ò lè mọ̀ mọ̀ láyé.
Ká mọ̀ jẹ́lẹ̀
jù lọ.
Ibi orí máa dé láyé, ó di dandan kó débẹ̀ o. Ọlọ́run nìkan lọ́rọ̀ ayé yé.
Uncle. Ẹ ẹ̀ẹ́dẹ̀jọ ẹ ṣe kí àyíbá yìí ti dájú ẹ́.
Máa ṣe tán sìn, ó máa tó ṣiṣẹ́.
Bóyá kí jẹ́ ká manage ẹ̀ délé ẹ jọ̀ọ́.
Uncle, yes. Kí ló ṣe mọ́tò yín? Ah, ó dà pé fuse ni ó ń ṣe. Tá bá tiẹ̀ lè. Ah! Yes, sir.
Ẹ dákẹ́.
Ṣiṣẹ́ rí báyìí. I told you. I told you let's leave it. I told you. They are taking my things away.
Ẹ má tó mi, ẹ má. Ẹ má sọ, ẹ má sọ. No, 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 no.
Ibẹ̀ lọ gbà.
Ẹ níbo? Ẹ má lọ, ẹ má lọ.
Ayọ̀. Mo freaking sọ fún ẹ, mo ní kó má yẹ ká pẹ́ níbẹ̀ yẹn, ibẹ̀ sì dájú. Ṣé ní báyìí sí wọ́n tí kò gbó kọ́ mi lọ?
Ẹ calm down, ma. Everything ma wà alright. Ṣé ti gbọ́?
Kí calm down. Okay, báwo mo ṣe fẹ́ freaking rí àwọn ọkọ mi tọ́gùn lọ sí? Báwo mo ṣe fẹ́ rí? Ah God, bad luck, bad luck.
Hello, Délé.
Hello, sir.
Báwo ni iṣẹ́ ti Délé?
Ọ̀gá, ẹ mo ti rí wọn, mo ti ń gbé wọn bọ̀. Ẹ àwọn olè rob wa, sir.
What? Àwọn olè kẹ̀? Báwo ló yẹ ṣẹlẹ̀?
Ẹ sà, ẹ mọ́tò ló ní fault, sir.
Yes. Mò ń gbọ́, mò ń gbọ́.
Fuse ẹ ni mo dẹ̀ ń try àti fix ẹ náà rob wa.
Ok, níbo lẹ wá wà báyìí?
Níbi àti lọ ajé níyà, sir. Street kejì tó máa link wa sí street ọ̀dọ̀ wa, sir. Ẹ.
All right, all right. Máa pè é padà very soon, ẹ? Máa pè é padà, máa wo ohun tí mo lè ṣe.
All right, sir, all right, sir.
Ṣé wọ́n ti kọ́ lọ́pàá bọ̀? Dá mi lóhùn náà.
Wọ́n ti ń kó bọ̀.
Wọ́n láti kọ́ lọ́pàá wá ni o. Mo mọ ibi tí wọ́n gbà, mo mọ ọ̀dọ̀ wọn, mo mọ bó ṣe lọ. Kò yẹ, I have to get my things back. I have important documents in that bag. Oh God.
Sister, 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 ẹ pẹ̀lẹ́ mà, ẹ jẹ́ ká máa lọ síbi mọ́tò mà.
Ibi kí ni?
Ibi mọ́tò ká lè.
No, no! Hell no! Ibi tí màá jókòó sí bàbá mi lélẹ́lẹ́, mi ò lọ síbi kankan rẹ̀.
Kí ni nuisance ń pè mí fún báyìí? Fi mí lẹ̀. Nígbà tí wàá ti driver ti fi mí pa tán. Get lost jàre. Ó yá ẹ. Ó dẹ̀ pé bọ́bọ̀ yìí ò ní ọ̀rọ̀ ọ̀gbọ́n. Yé pè mí mọ́ jàre.
Ìpàdé ayọ̀ o, ìpàdé ayọ̀ gbogbo wa, ká fayọ̀ pàdé, ká fìdùnnú ríra, ká ríra láyọ̀ nínú ayọ̀ ńlá. Bá ń ra àríwá, bá ń re gúúsù, àtúnrí wa kó jẹ́ tirẹ̀ o.
Hello.
Who are you? And what do you want in my house?
Orúkọ mi ni Janet Adébímpé Joseph.
But I'm not me ò expect ẹ̀yin. Délé! Délé! Come right there! Wait. Girlfriend mi tí mo ní kó lọ gbé láti South Africa dà? Tó ṣe ìdè láti South Africa, ó ń dà?
Àwọn náà ní sà, ṣe bí Janet láti South Africa lè pe orúkọ wọn.
Ẹ bọ́, ṣé ẹ̀yin ṣe ìdè láti South Africa ni?
Yes, sir. Yeah.
Délé! Délé!
Excuse me. Please, where is Ebony?
Ebo what?
Ebony.
Délé, look at it. Wait, Délé.
Sir.
Kí ló ń ṣe? Kí ni problem ẹ? Ìgbà wo ló dà báyìí? Ṣé kìí ṣe pé ó ti ya wèrè ṣá? Ó wá pàdé àpòpọ̀. Ìgbà wo ló di 419? Ṣé kìí ṣe girlfriend mi, Janet Ọláòṣèbí kan tí wọ́n fúnra rẹ̀ máa ń bá sọ̀rọ̀ lórí fóònù, tó dé láti South Africa ni mo ní kó lọ gbé wá? Ó wá lọ gbé another person wá. Ó wá sọ fún mi pé o lè dá ẹ lọ́nà. Délé, ṣé ó fi ipò lè 419 mi àbí? Ah, ó ti ya wèrè. Kí ni mo sọ? Orí ẹ ti yí. Ok. Sórí tí n bá jáde, tí n bá máa fi padà wọlé, tí n bá bá ìwọ pẹ̀lú ẹni tí ẹ jọ pàdé àpòpọ̀ láti 419 mi nínú ilé mi. Oh God, ilé agajù yín lọ. Stop it! Fools!
No, sir.
Sorry, mo bí ẹlẹ́yin Janet náà. Ẹ sọ pé ẹ̀yin Janet lẹ́ǹkan. Ẹ̀gbọ́n ní báwo.
Done. God. God.
Ká má ṣe ṣìrìn láàyè yóò. Gbogbo etí Tó ń gbóhùn mi, ẹ ṣàmì àdúrà. Ká má ṣe ṣìrìn láyé tá a wá o. Ká má ṣe kòńgẹ́ aburú. Àtẹ́lẹsẹ̀ wa kó má tì wá débi aburú láyé. Gbọ́ ẹlẹ́dàá o, mú wa rìnà kóre.
Hello?
Ah, hello darling. Ẹ báwo ni?
But dúró, kí ló tó ń disturb mi náà? Ah, ìwọ ṣáà ti tẹ̀fẹ̀ẹ́ nú ẹ̀ sìn. Èmi wá all the way from South Africa. Ó ti ẹ̀ appreciate ẹ̀ rárá. O ní kí driver wá gbé mi. Driver ẹ̀ tún wá ń take time. Ẹ̀ kàn dá mi jókòó síbẹ̀ for nothing. Anyway, má worry. Èmi náà ti tẹ́fẹ̀ẹ́ nú mi.
Má bínú, má bínú. Ṣé o mọ̀ kì í ṣe fault mi? Wèrè driver tí mo ní pé kó wá gbé ẹ ló lọ ṣe bíbí that stupid mistake. I'm sorry. Má bínú. Ok, ń bọ̀ lọ wá báyìí.
Ẹ èmi wà ń bàdàn lọ́dọ̀ àǹtí mi.
Ṣé o lè máa bọ̀ nísìn? Máa bọ̀ now, I will make it up to you.
Ó yá ẹ̀, ìgbà yìí làárọ̀ ẹ̀ tó yẹ kó máa bẹ̀ mí àbí? Mo ti gbọ́, mi ìbínú mọ́. Ẹ jẹ́ kí n bá àǹtí mi ṣeré náà for today, then tó bá dọ̀la màá wá yọjú.
Ọ̀la, ṣé o ò sábìínú mọ́ ṣá? Ok then, kí n máa retí ẹ lọ́la bí? Wá wá lọ́la. Right, mama expect ẹ ṣó ti bọ́. I'll call you later in the day.
Alright then. Take care. Love you too. Bye.
Délé! Délé! Okay. Ṣòrí náà, gbọ́ mi, kò dẹ̀ gbọ́ mi dáadáa. Ṣòrí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Tí o ò bá carry out instruction mi bí mo ṣe fẹ́, mi ò lè sọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí ẹ. Mo ṣe bá ìyàwó tèmi Janet sọ̀rọ̀ tán ni. Ó dẹ̀ ti gbà láti wá sílé lọ́la. So therefore, kó wọ inú ilé, kó lọ mú wèrè Janet tiẹ̀, your counterfeit Janet, kó mú kúrò nílé mi right now. Tí n bá fi máa padà délé, tí n bá bá nínú ilé, ìkòkò ò ní bomi kò gbẹ̀yìn. I can assure you. Oya, go and do it now. Out of my sight. Out! Ẹranko.
Mo kò ṣáà máa ń lápẹẹrẹ. Báwo ló ṣe rìn gan-an tó kàn wá kórè burúkú tí ẹ bá mi bí tọ́ tí ó ràn mí lọ́wọ́?
Gbogbo ẹ̀ ò yé mi náà. Tí n bá sọ pé ó yé mi, irọ́ ni mo pa. Janet Adébímpé Joseph lórúkọ mi. South Africa ni wọ́n bí mi sí. Kwara State làwọn òbí mi ti wá. South Africa ni mo ti kàwé títí mo fi dé secondary school. Àwọn òbí mi ní motor accident. Bí wọ́n ṣe kú nìyẹn. Àtìgbà yẹn ni mo ti ń tọ́jú ara mi. Ẹni tí mo wá wá sí Nàìjíríà láti bí 2 months ago láti jọ ń chat lórí net, bó ṣe invite mi nìyẹn pé kí wá kí òun Nàìjíríà. Ibi tí ẹ ti gbé mi lẹ́ẹ̀kan, kò tí ì pẹ́ tó pè mí tó sọ fún mi pé driver òun bọ̀ wá gbé mi. Lè wọlé tẹ̀bí mi pé ṣé mi ni Janet. Ìdí nìyẹn tí mo fi tẹ̀lé yín torí mo rò pé òun ló rán yín sí mi ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́.
No, má sunkún mọ́. Sórí ibì kan ní òkété ń lọ kó tó ṣalábàápàdé pàkúté. Èmi tó ń wò yìí, tí èmi náà bá kẹnu bọ tèmi, ilẹ̀ á kún o. Ṣùgbọ́n màá ràn ẹ́ lọ́wọ́. Provided tí wọn náà bá máa ràn mí lọ́wọ́ ni.
Irú ìrànlọ́wọ́ lẹ fẹ́ kí n ṣe fún yín?
Sórí ní ọ̀sán tí mo wá gbé ẹ yẹn, owó bó ṣe ń sọ̀rọ̀, ẹnu ẹ̀ mọ̀ kan wò torí mo ti yó fún ẹ gan. Ṣé mo bíi pé.
Are you crazy? Are you not? Irú òṣì wo nìyẹn? Kí ló lè farú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ó dàgbò fẹ́ fẹ̀mí ara ẹ̀ ṣòfò.
Ọ̀gá tí ọ̀dà mi kí lọ pa ẹ́ dànù kí n wá kánà kan ju ẹ sí. Kí ló ń ṣe é gan-an?
Ẹ jọ̀ọ́, má
Ìrànlọ́wọ́ kan tí mo lè ṣe fún ẹni kí n spare life ẹ tó bá fẹ́. Abẹ́ẹ̀kọ́ ò ṣe wà abẹ́ẹ̀kọ́ máa ò láì dá.
jọ̀ọ́, jọ̀ọ́ má ṣe bẹ́ẹ̀.
Kí má pa ẹ́, àbó fẹ́ kí n pa ẹ́. Bọ́ sí bí ìjà máa ṣe lè pa ẹ́ kí ló ṣe.
Bámidélé, jọ̀ọ́ torí Ọlọ́run. Mo ti rántí. Please, I beg of you. Jọ̀ọ́ torí Ọlọ́run. Mi ì sọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn fún èèyàn kankan. Mo gbà pé it's one of those things. Mo dẹ̀ ti gbà kádàrá. Ṣàánú mi jọ̀ọ́.
Èyí ṣe òyà Adébímpé. Adébímpé, ẹnu kìnìún ló wà ń bí o, ó dẹ̀ lè jáde. Àfi tí ọ̀pẹ bá fún wa ní ₦10 million. O ti gbọ́? 10 million. Ah, wàá jẹun, ebi á ti máa pa ẹ́. Wọ́n fún ẹ lóúnjẹ sí 10 million.
Who are these people? What do they want from me? Who sent them? Why did they think they can do this to me and go scot-free? Ali, I am a soldier man. I'm still a soldier man.
Major, Major.
I have my boys. I have my boys in the military. I have Usman. I have Ibrahim. I have Danjuma. I have Colonel Umar. I have Major Emeka. They will work for me. I don't have my legs, but I am a soldier man.
Major, please. Oh, Major, please. Please, Major, please. Please, oh. Àwọn Yorùbá ní tí ọmọ bá gbọ́ngbọ́n àti kú lẹ́rùn, àwọn òbí ẹ̀ wọ́n á gbọ́ngbọ́n àti sínsìn padò. There's a way out. Àbá tèmi fẹ́ mú wá ni pé ẹ jẹ́ ká wá bíi ₦1 million kan, ká gbé síbi kan, ká wá lu àwọn èèyàn yín tẹ́ ẹ dárúkọ yẹn kí wọ́n yípo bẹ́ẹ̀ pẹ̀lú eléyìí ààrẹ wọn mú. Ẹni tó bá fẹ́ mú ọ̀bọ ni o, Major, àfi kó ṣe bí ọ̀bọ o. Ẹ jẹ́ ká ṣe bíi pé a gọ̀ fún wọn ká lè rí wọn mú.
Okay. Let's work on that. Let's work on that, Ali.
Yes.
Ali, a soldier man.
I know. Please.
I don't have my legs, but I'm a soldier. I can still fight.
Janet, ṣé ráyé ẹ̀? Ṣé o ti ráyé ẹ̀ ń sìn? Ọkọ ò mí sẹ́lẹ̀ láti ìjẹta. Nígbà tó jẹ́ pé èrè kùnrin ìrìn òṣì lẹ́ máa máa rìn kiri ẹ́ tó fi lọ ròpin sọ́dọ̀ arúgbó yẹn torí property.
Rárá o, mo sọ pé ọkọ mi miss mi, but torí owó tẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ mi ò ṣe tí ì dá yín lóhùn. Èmi ò dẹ̀ lójú kòkòrò.
Ṣé wàá ràn méjọ lọ́wọ́ ni?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣáà ṣàánú mi. Ẹ ṣáà jọ̀ọ́ ṣàánú mi.
Lẹ́yìn tó bọ́ síta tó ń jọ yẹn, báwo ló ṣe rìn gan-an tó ṣe dọ́dọ̀ mi jọ? Tó o claim pé o mẹ́ni kọ̀ọ̀kan rí Nàìjíríà. Bóyá gan ló tiẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tiẹ̀ ló gbé mi jáde níbi tí mò ń gbé yẹn. Àtìgbà yẹn gan-an ni kádàrá ti ń tì mí kiri.
Kádàrá yẹn náà ló ń tí èmi náà kiri.
Ìgbà tí ó lé mi jáde lálẹ́ ọjọ́ yẹn, mo rìn káàkiri fúngbà díẹ̀ kó tó di pé bàbá kan rí mi yẹn níwájú ilé ẹ̀ tó fi gbà mí wọlé tó ń tọ́jú mi gẹ́gẹ́ bí ọmọ.
Afẹ́fẹ́ ayé mọ́mọ́ gbé lọ. Afẹ́fẹ́ ayé mọ́mọ́ gbé lọ. Jẹ́ ríro ìgbà kí n tó kú. Afẹ́fẹ́ ayé mọ́mọ́ gbé lọ. Àwòdì ni ọ́ àbáṣà.
Ẹ jọ̀ọ́ sà, South Africa mo ti wá sà, ẹ jọ̀ọ́.
Ṣá.
South Africa, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ẹ̀yìn, kí ni gbé ọ débì?
Ẹ jọ̀ọ́ sà, South Africa ni mo ti wá. Mi ì mọbi kankan nílùú yìí. Mi ì mọbi tí mo wà yìí gan. Àwọn kan ló lé mi jáde lé wọn. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Mi ì ní èèyàn kankan bí báyìí, ẹ jọ̀ọ́.
Ilé mi Adífálà ló wà yìí. Tó ń bá ń gbá Adífálà, Adífálà, ilé mi rè. Ẹ̀yìn, ǹdẹ. Mọ̀ bọ̀. Wọlé níṣó. Ṣó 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 ṣó.
Ìgbà tó yá, mo bẹ̀rẹ̀ sí wáṣẹ́ kiri tí mo ṣe wá ṣiṣẹ́ dọ́dọ̀ méjọ nìyẹn.
Èmi ni mo gbé pátákó vacancy síta pé mò ń wá òṣìṣẹ́. But irú òṣìṣẹ́ tí mò ń wá ó yàtọ̀ díẹ̀.
Irú òṣìṣẹ́ wo ni sà?
Very good. Sórí bí gbogbo ilé ṣe rí yìí, èmi ni Ọlọ́run jogún ẹ̀ fún. But most importantly, bí mo ṣe rí lórí mi yìí o, okay? Now, I need òṣìṣẹ́ tó máa bá mi máa ṣiṣẹ́ láti living room, the bedroom, the dining. Okay? Now, nínú a máa ṣètọ́jú mi, a dẹ̀ máa mójútó gbogbo nǹkan pátá.
Gbogbo nǹkan tí ẹ sọ ló yé mi sà, àmọ́ mo fẹ́ béèrè ìrànlọ́wọ́ kan ni pé tí n bá bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú yín, ṣé mo lè máa bá yín gbé sà?
Fantastic. Fantastic. Ẹni tó máa mójútó mi tó dẹ̀ máa tọ́jú àwọn nǹkan ní mi, of course, ó ní láti bá mi gbé. Okay?
Gbogbo nǹkan ní yín.
Everything.
Thank you, sir.
No problem, you're welcome.
Ṣé o ti rí nǹkan sìn? Kí ni nǹkan tó fẹ́ kẹ́mi ṣe ń sìn? Kí ni nǹkan tó rò pé mo lè ṣe? Méjọ́ òkòwò wa. Èmi dẹ̀ láti gba ẹ̀tọ́ mi gẹ́gẹ́ bí àkọ́bí ọmọ. Lójú tipátipá dandan gbọ̀n. Ó yà ẹ́ lẹ́nu. Ok, ọ̀rọ̀ pọ̀ mbẹ́. Ṣùgbọ́n èèyàn kì í ṣe ọ̀rọ̀ ìní. Sórí Janet, ó ṣe mí o. Ó ṣe mí. Kódà àánú ẹ̀ ń ṣe mí gan. Ṣùgbọ́n mo rí ẹ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ sí ìṣòro tó wà láàárín mi àti bàbá mi.
Lóòótọ́ Major sọ fún mi pé ìyàwó wọn ti kú. Wọ́n dẹ̀ láwọn lọ́mọ kan táwọn mọbi tó wà. Are you telling me that you are Major's son?
And are you asking me if I'm lying?
I'm sorry, no. Bámidélé, ṣé o rò pé kò ń ṣe ọ̀nà báyìí ló yẹ kó gbé gbà? Bí mo ṣe wà yìí, mo lè ràn ẹ́ lọ́wọ́.
Ó fẹ́ fún mi lówó?
Ẹ wo lé ayé wò, ẹ wọnú ayé wò. Ayé ń fi tipátipá gba òun lọ́wọ́ ẹni. Wọ́n á fọ̀nà àlùmọ̀kọ́rọ́ ìsohun olóhùn di tiwọn. Bí bínibíni ń bí ní bèrèbèrè á bèrè, bèrèbèrè á bèrè, ẹ̀san fẹ̀rẹ̀ dé.
Ah, Ali Sankore.
Ali Major.
Ali Sankore.
Congratulations.
Ali.
Ah, ah,
Ali Sankore.
àpò oríire náà.
Thank you.
Ah, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
In fact.
But ó rú mi lójú o. Mo rò pé a ṣe ń ronú bá a ṣe máa dọ́gbọ́n. Àbẹ́ ti ṣe bẹ́ẹ̀ ni.
No, mi ṣe kọ́kọ́. Mi ò kówó, mi ò tí ì gbowó lọ fún wọn. Ọlọ́run ló kàn mọ̀ọ́mọ̀ yọ Janet nínú àjàgà wọn. Ó bọ́ mọ́ wọn lọ́wọ́ ni. Janet bọ́ mọ́ wọn lọ́wọ́ ni torí pé Ọlọ́run tèmi kì í kò sùn.
Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Yé, Ọlọ́run ó mà ṣe o. Níbo lòun náà wà báyìí?
Ẹ ó ń sùn ní dókítà ṣe attend sí tán, so wọ́n ó ní kó rest, so ó ń sùn ní wà nílé.
Èèyàn trauma ni kinní yẹn, Major. Nǹkan burúkú ni, kò yẹ kó máa ṣẹlẹ̀ sẹ́yìn.
Kódà kódà. Ali Sankore.
Ọlọ́run túbọ̀ fún lálàáfíà o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ali Sankore.
Major, Major.
Mo dúpẹ́ gan-an. I really appreciate your efforts. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan. Ọ̀rẹ́ ọ̀run á san ẹ́ lẹ́san tó dáa.
Àmín. Major ló ń sọ̀rọ̀ báyìí.
Yes.
Ìwọ gbàgbé àwọn nǹkan tó ti ṣe fèmí. Ń táwa fúnra wa fún nìyẹn. Lásìkò báyìí, àfi ká dúró tira wa.
Yes. I'm very, very grateful.
Major, mo wá ń ronú kinní kan ṣàwọn. Mi mọ̀ bóyá ẹ̀yin náà ń ro something like that. Àwọn tó ṣerú eléyìí, wọ́n má tún lè ṣe mí. Àwọn ìgbésẹ̀ wo ló yẹ ká gbé fún dáàbòbò lórí Janet fúnra rẹ̀?
It is true what they say that great minds think alike. Sórí gbogbo àwọn ìgbésẹ̀ yẹn, mo ti gbé wọn. Already I have made arrangement for two security guards, one military man, one civilian. Now they will be keeping vigil 24/7. Òun náà máa máa ṣọ́. Well, apart from the fact pé time tó bá wà nù ilé, òun náà máa máa ṣọ́. Then mo ti make report ní police headquarters concerning all this.
All right.
Everything as it is is in place. You understand? So,
Owó náà ni gbogbo ẹ̀kọ́ máa ń ná yàn.
oh, of course. Owó ló máa ná yàn, but it's worth it. Owó wà láti ná. Adé ná. It's worth it. I mean, what is money for? Tí ìbá fi lè fi secure ẹ̀yà.
Owó tó bá tiẹ̀ ti níye.
Àbùkù kan. Ali.
Méjọ méjọ.
Àbùkù kan.
Ọlọ́run á máa kó wa yọ.
Àmín jàre.
Eléyìí tí ẹ̀ call for celebration.
Yes, of course, indeed, indeed, indeed. You know where the bar is. I don't have legs. You go to the bar, bring whatever down, then come and celebrate.
Màá wá táwọn wá fún gbogbo yẹn. I'm not in a hurry. Bí mo ṣe gbọ́ ìpè yẹn,
Mo ní mò ń láti fò débí ni. Èmi fúnra mi á padà wá, màá wá wo Janet fúnra mi.
A ti jí ngbà yẹn.
Okay, I trust you.
A ti jí ngbà yẹn. How are you?
Very well, thank you, sir.
Please sit down.
Thank you.
You're welcome, huh?
Thank you.
Young man.
Sir.
What is your name?
Bámidélé Ògúndípẹ̀, sir.
Bámidélé Ògúndípẹ̀. Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Abẹ́òkúta.
Good. Mo lérò pé o mọ ìdí pàtàkì tó gbé ẹ wọnú ilé yìí wá.
Sir, yes, sir. Ọ̀rẹ́ madam náà wá sí security outfit tí mo ti ń ṣiṣẹ́. Wọ́n wá apply fún mi bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ní kí n wá fún interview.
Good. Now this is the story. Àwọn hoodlums kan náà wọ territory wa láti wá kidnap ìyàwó mi. Just imagine. This is supposed to be a military zone. I'm an ex-soldier. Bẹ̀ wọ́n gbójú gbáyà. Wọ́n wọ territory wa, wọ́n dẹ̀ kidnap ìyàwó mi. Although wọ́n sọ pé owó làwọn ń wá, torí owó làwọn ṣe ṣe. Anyway, that's a story for another day. I'll tell you more about that. Now, my wife wants a guard, somebody to máa dáàbò bò. All right? So that's the kind of job that you have to do here so that irú ò ní lè ṣẹlẹ̀ mọ́. Are you ready?
Sir, yes, sir.
Sweetheart, take a good look at this guy.
Yes, darling.
Do you like him?
Oh, okay.
Because àwọn mẹ́ta ló yẹ kí wọ́n wá ká mú kan nínú wọn bet ẹyọ kan náà send.
Sweetheart, ẹ má gbàgbé pé best friend mi ló mú mi lọ sí company yẹn. Ó dẹ̀ promise mi pé best of them all ló máa bá mi mú wá. So I think èyí tó dájú náà ló mú wá yìí. Mo wà very sure.
All right. What's your name again?
Bámidélé Ògúndípẹ̀, sir.
Bámidélé Ògúndípẹ̀. Congratulations. You have the job.
Thank you, sir.
You are in charge.
Thank you.
Are you ready?
Yes, sir. I am ready to die for her, sir.
Thank you, darling.
Ọmọbìnrin yóò dẹ̀ bá dùn. Ẹ wo irun orí ẹ̀. Ẹ wo báwo ẹ̀ ṣe tutù. Ó lẹ́wà látòrí dé ìkànnì ẹsẹ̀ ni. Ṣùgbọ́n òkè tí ẹ̀ ti kúrò ní iye tó ń ta. Wọn ò bí mi dáadáa láti fọwọ́ kan lásán. Débi wípé màá tún rẹ jẹ bí tọjọ́ sí. Ọ̀gá mi ṣáà ló jẹ́ báyìí.
Ojú ń wòra wọn, a ò rí inú rárá.
Ọ̀gá o.
Ọkàn ẹ̀dá kìkì èrò, bá a rò sọ́tún rò sósì. Olúwa ló mọ ohun tó tọ́ o, jòun tí ń bẹ nínú ẹni.
Bámidélé,
Yes, madam.
ó lè máa lọlé. You're done for the day.
Thank you, ma. 7 a.m. láàárọ̀ la.
Take care.
All right.
Olórí burúkú iná fẹ́ gbé mi ní mugun. Kò mọ̀ wípé èmi gan ò gbádùn. Kò burú. Ẹnu ẹ̀ lájọ wáyé. By the time tí n bá ṣetán pẹ̀lú ẹ̀, tó bá ń gbọ́ Janet, a máa sá lọ ni. Nonsense. Ṣé Bámidélé lè jẹ́ ọmọ méjọ lóòótọ́ ṣá? That means pé mo ti fẹ́ gọ́ra mi nìyẹn. Tó bá fi wá gbówó bàbá ẹ̀, Kí lèmi wá ń jókòó tì? Janet Magore. Janet, shut your mouth. Ah, why? Eh? I'm not joking. Bọ́ síta. Má sùn. Kí ni? Ìta.
Eh?
Délé, I'm not joking.
Eh? Where are you taking me now?
Get out now.
Janet, please. Please.
Ìta.
Please.
Move it.
Janet.
Má fumble.
Okay.
Má fumble. I'm not joking with you.
Okay.
Yeah?
Okay.
Báwo kọ́rọ̀ mọ́tò mi rè? Ibi tí bá sọ pé kó lọ, òun ni kó lọ. Tó bá mess up, máa fi bọ́ ẹ̀, máa fi fọ́ orí ẹ̀.
Janet, where are you taking me?
Shut your mouth. Now move. Move!
Oh, just calm down. Má yìnbọn.
Mi ò yìnbọn, just move.
Okay, I'm moving now.
Wọlé.
Janet, I'm moving. Má yìnbọn.
Dele, I'm not joking.
Okay, okay.
Ẹ wo lé ayé wò, ẹ wọnú ayé wò. Ayé ń fi tipátipá gba ohun lọ́wọ́ ẹni. Wọ́n á fọ̀nà àlùmọ̀kọ́rọ́ ìsìn olóhùn di tiwọn.
Ó yá wèrè ni. Ó yá wèrè àbí?
Janet! Janet!
Bàbá.
Tó ń gbà tó rí mi.
Janet, please. Janet.
Mo lọ tí mẹ́lẹ̀ ìbọn.
Bàbá, ẹ jẹ́ kí n freaking fọ́ orí wèrè yìí dànù. Inú ẹ̀ ń bí mi gan ni. Ẹ jẹ́ kí n fọ́ orí ẹ̀ dànù.
Níbi kan, wọ́n bí ọ̀yà mọ̀ pa láṣẹ fún ẹ. Fìbọn òun lélẹ̀. Mo ní kọ́ fìbọn òun lélẹ̀.
Count yourself lucky.
Fìbọn òun lélẹ̀. Ọ̀dà báwọn. Ẹ lẹ́.
Yes, sir.
Bóun tiẹ̀ ti ṣe jẹ́ arákùnrin. Ta lè léyìí?
Bàbá, ẹ rántí ọjọ́ tẹ pàdé mi lẹ́nu géètì yín. Tí ẹ ràn mí lọ́wọ́, tí ẹ mọ ibi tí mo ti wá tẹ̀mẹ́ tó bí mi. Tẹ gbé mi wọnú ilé yín, tẹ tí ń ràn mí lọ́wọ́ láti gbà yẹn. Àwọn wèrè tí mo ní pé ó lé mi jáde lóru ọjọ́ yẹn, ìkan lára àwọn rèé nà.
Eléyìí.
Yeah.
Ìwọ! Ah, ó tiẹ̀ dá báwọn.
Ẹ bàbá, ẹ ti ẹ̀dùn náà. Ẹ jẹ́ fíríkì sọ fún wèrè délé yìí. Nǹkan tó gbé mi dé Nàìjíríà kó mọ̀ lẹ́nu ìtàn tí kò mọ̀. Ṣé wọ́n mọ̀ pé ìjọ́ tó gbé mi ní airport yẹn, ìdán kan ni mo ró wá. Mo ti ń bá guy kan sọ̀rọ̀ láti 2 months lórí net tí mo pè ní Ebony fún ẹ. Ìdú ẹ̀ mo ró wà náà. Mo mọ̀ pé owó wà lọ́wọ́ ẹ̀ tí mo ṣe tẹ̀lé wá sí Nàìjíríà kí lè gbó lọ́wọ́ ẹ̀ padà sílùú mi.
Ó gbé mi lọ́jọ́ yẹn, ó ṣe mí bó ṣe wọ̀n ẹ́, ó lé mi síta. Mo tún wá pàdé aláàánú tí mo ti ń ró idó ẹ̀ lọ, tí mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ kí n lè padà sílùú mi. Ó tún wá dé, ó wá ń sọ fún èmi Janet pé bàbá ẹ̀ ni, tí mi ò dẹ̀ believe ẹ̀. Bàbá, Délé ò lè ever ever lọ scot free.
Yọ̀dà kò burú, kò ní lọ, kò ní lọ. Ejò tó wọlé akọni, irọ́ ni, kò ní jáde. Ẹ̀ ń délé ṣọ́ọ̀tì gbọ́.
Bàbá, gbogbo ọ̀rọ̀ yìí ò yé mi mọ́. Ṣùgbọ́n ẹ kàn bá ń bẹ Janet kó dáríjì mi, kó má bínú.
Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́, irọ́ tó ń pa wọn ni ọ̀dà. Mo fẹ́ kó o sòótọ́. Kí ni dé tó ń parọ́ tó ń pè bàbá ẹ̀ ní méjọ̀?
Bàbá, mi ò parọ́. Janet, mi ò mọ mission ní Nàìjíríà o. Bẹ́ẹ̀ bàbá, síwájú kí n tó ṣe Janet gbé, mi ò mọ rí ti tẹ́lẹ̀. Major ló bí mi, Ọ̀gẹ̀nẹ̀vò lórúkọ mi. Bàbá mi ò kí ń ṣọlẹ̀, mi ò dẹ̀ kí ń ṣe 419. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ mi tí mo rojú ara mi fún ni wọ́n gbà mí yànjú pé ká jíyàwó bàbá mi gbé kí n bá lè rówó gbà lọ́wọ́ wọn. Lọ́wọ́ bàbá mi méjọ lẹ́mí ìyá mi bọ́ sí. Gbogbo love àti care tọ́mọ máa ní lọ́wọ́ àwọn òbí ẹ̀ pátá, mi ò ní kankan rí gbogbo ọjọ́ ayé mi. Bàbá mi ni méjọ. Bàbá, gbogbo nǹkan tẹ́ bá ní mo lè fi búra, méjọ ló bí mi.
Janet, ọgbọ́n ohun tó wí, ó lóun lè búra.
Bàbá, lóòótọ́ story ẹ wà pathetic, then ó sad, but all the same, bàbá, nǹkan tí èmi fẹ́ tí ọkàn mi fi máa balẹ̀, tí mi máa fi gbà pé Délé ò ní dà mí, ni pé ká múlẹ̀. Yes, pé tí ó bá gba ogún tó fẹ́ gbà lọ́wọ́ bàbá ẹ̀, a máa jọ pín ní 50-50, àgbà títí a máa lọ, màá dẹ̀ fi kí n gbowó tèmi, máa padà sílùú tí mo ti wà. That's it.
Dọ́gbandọ́gba.
Yeah.
Ó dà báwọn. Délé, ṣọ́ọ̀tì gbọ́?
Yes, sir.
Yóò sì jẹ́ dọ́gbandọ́gba lẹ́kùn egun.
Sir.
Wọ́n ò búra fún yín níwájú àwọn bàbá mi tó bá ń gbọ́ gbòógì òní káànú ó fọmọrogún yẹ́ ẹ̀dá náà tí àwọn bàbá mi nù. Tẹ́ ẹ bá fi lè búra, tẹ́ tọ́ lọ wá parọ́ tọ́ fẹ́ ṣọmọ mi báyìí, ó rí wàhálà. Obi Janet, ṣọwọ́ ìbàyìí, ọwọ́ òsì, ọwọ́ òsì. Ọ̀yà ṣe tiẹ̀ lọ́bẹ̀, ọ̀yà ìwọ náà gbé tiẹ̀ lé gbélé ẹgbẹ́lẹ́ ni ẹgbẹ́lẹ́ ni. Gbòógì bàbá mi, ọmọ ìwọ́n múlẹ̀ lónìí, ìwọ lọ sí kẹta wọn tí mo sì fẹ́ kọ́ wà láàrin wọn. Òun rèé, ó dìmúlẹ̀ báyìí báyìí. Ohun tọ́mọ mi Janet lóhùn fẹ́ ni pé bí wọ́n bá ti gbógun, wọ́n gbọ́dọ̀ dá dọ́gbandọ́gba, ó sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹni bá wá sí wàá dẹ́ni kan gbòógì ńṣe ni ọ̀pá wá káṣẹ́ ègùn bẹ́ẹ̀ ṣọ́kọ̀gùn.
Good.
Pàṣẹ.
Àṣẹ.
Pàṣẹ.
Àṣẹ.
Julius. How are you? Jókòó.
Yorùbá ló ní ó ń bọ̀ ó ń bọ̀ wá, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Láyé àtijọ́ là ń dá wọn dé, láyé ìsìn à ń mójútó ni. Òye kan ni mo rí ní òru òní mọ́jú ni mo sì rò pé kò yẹ kí n má fi tó yín létí sá.
Irú òye wo lo rí?
Mo rí màdámù àti ọmọkùnrin tí ẹ ṣẹ̀ṣẹ̀ gbà pé kó máa ṣọ́ wọn yẹn tí wọ́n jáde. Kódà màdámù gan ló wá jí mi pé kí n ṣílẹ̀kùn fáwọn. Àmọ́ lẹ́yìn ìgbà tí wọ́n lọ tán, mo gbìyànjú láti pe aago yín, àmọ́ kò sówó lórí fóònù mi.
Olórí burúkú èèyàn ni ẹ́. Kò dẹ̀ lè dá fún ẹ. Wọ́n ń jáde lọ. Ó wá pè mí lórí aago kò torí pé kò sí owó lórí aago ẹ̀, ò rí mi pè. Oh God. Oh Janet.
Ẹ má bínú sí.
Ìgbónára kò sunwọ̀n, ó ń kó bá ní ní.
Ìgbónára òṣùwọ̀n ó lè sọlé ọlá dahoro. Ó lè fi kíkan sílẹ̀ tí ń dùn. Ìgbónára òṣùwọ̀n rárá o, kò má sunwọ̀n. Ẹ̀já àfẹ̀sọ̀ ṣe.
Méjọ, ṣé kò sí ojú yìí kọrẹ lọ́wọ́?
Akọrẹ lọ́wọ́.
Ṣé kò sí?
Yorùbá ní àgbàlagbà tó ń sáré inú ìkàn, bí nǹkan ò bá le, á jẹ́ pé òun gangan fúnra ẹ̀ ló ń lé nǹkan.
Òwe ló máa pa òní pààyàn.
Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ tí mo ní kí n fi lọ̀ ẹ́ kí n tó ṣìwà o.
Òní ṣìwà o, báwo ló ṣe jẹ́?
Ó mọ bí ọ̀rọ̀ Janet ṣe jẹ́ náà.
Yes.
Ó mọ̀ pé ẹ̀yin friends mi, especially you, lẹ sọ pé kí n wá obìnrin kan kájọ máa ṣe wọléwọ̀de, kí n fà á mọ́ra gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́, which I did.
Òótọ́, àpọ́nlé ò sí fọ́ba tí ò lólórí. Obìnrin ní ìfọkànbalẹ̀ lọ́dẹ̀dẹ̀, àwọn Ọlọ́run fi ṣe yọ ayé, àwọn ló máyé dùn.
Díẹ̀ díẹ̀ nínú wọn ní iyọ̀ ayé, púpọ̀ nínú wọn ò bú ni wọn. In fact, ìbànújẹ́ tí wọ́n ń kó bá ọkùnrin ó pọ̀ ju rere téèyàn ń rí ní ara wọn lọ.
Kí làwa ṣe fẹ́ ṣe sí?
Take for instance, can you imagine? Mo gba èèyàn as security kó máa ṣe bí aláàbò fún Janet.
Yes.
Can you imagine? This security man and Janet wọ́n ń ṣe wọléwọ̀de.
Ṣebí n tó gbà fún náà ni kó máa ṣọ́ ńgbà, ṣebí kó lè dáàbò bò náà ni, àbí?
Wọ́n ti jọ ń ṣe wọléwọ̀de títí tó yẹ pé wọ́n ṣe ń wọ yàrá ni wọ́n ń jáde dé ilé ìtura.
Ilé ìtura? Kí ni wọ́n bá débẹ̀?
Wọ́n ń para wọn jẹ.
Èèwọ̀.
Àlí, wọ́n ń ṣe pẹ̀rẹ̀rẹ̀.
Èèwọ̀. Ṣé o dẹ̀ ti rí wọn mú lọ́rùn ọwọ́?
Ṣé ó dìgbà tí n bá rí wọn mú lọ́rùn ọwọ́ kí n tó mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀? In fact, irú inú tó ń bí mi báyìí, irú inú tó ń bí mi, mo lè pe àwọn military boys kan tì mọ́lé, kán dẹ̀ má fi sílẹ̀ títí títí Jésù á fi dé, kán wá bá mi fi ìyà jẹ, ìyà tí pàkúté fi ń jẹ ẹran, kán bá mi fi jẹ.
Méjọ, ohun tí ò máa dá ọmọ lórúkọ méjì kò máa dá náà máa ní, ṣùgbọ́n àfi ká fi sùúrù sọ̀rọ̀ yìí o.
Àrí, sùúrù yẹn is one thing tọ́lọ́run ò jogún fún mi.
Ẹ mo mọ̀, ṣùgbọ́n àfi kó ní sùúrù.
Mi ò lè ní sùúrù. Oh, I'm angry. Ẹ wo, hey, I am still a soldier boy.
Mo mọ̀, mo mọ̀.
Hey, the soldier in me is still there. Ẹsẹ̀ nìkan ni mi ò ní o. Ẹsẹ̀ nìkan ni problem mi o.
Méjọ.
The soldier boy in me is still there.
Mo mọ̀, Méjọ, mo mọ̀, Méjọ.
Mo lè má fi ìyà jẹ.
Méjọ, do something for me.
Reason tí mo ṣe wá bí ni pé mi ò fẹ́ ṣìwà o.
Ẹ ó yé mi, a dẹ̀ ní ṣìwà o, ṣe sùúrù fún mi láyè kémi náà ṣèwádìí lórí ẹ̀. I'll get back to you. I'll get back to you.
Ẹsẹ̀ ló ń dùn mí, orí mi pé.
Ẹlòmíì tó lẹ́sẹ̀ méjèèjì tí òun ló fàwùjọ wà ń bẹ́ẹ̀. That is not the issue. We all know you.
Ẹsẹ̀ ló ń dùn mí, orí mi pé o.
Kò sẹ́ni tí ò mọ̀ ẹ́, Méjọ.
Once a soldier.
Ẹ bẹ́ẹ̀ ni, ever a soldier. Ṣe sùúrù, I'll get back to you. Ṣùgbọ́n.
Okay. Okay. Let's go. Janet! Janet! Ebi tí ń pa mí náà.
Breakfast inú ni mo ń ṣe.
Bẹ́ẹ̀ tó ti ń pẹ́ jù.
Ẹ má bínú.
Okay. Mwah. Thank you.
Daddy,
Ọlọ́run á tún tiyín náà ṣe.
Àmín.
Ẹ lágbára Ọlọ́run, ẹ ní dàgbà yà.
Àmín o, àmín o.
Ọ̀rọ̀ kan la gbé wá síwájú yín tá a fẹ́ kẹ́ bá wa yanjú níwájú Major.
Major. Ṣé ẹ̀yin náà sá mọ̀ pé igi tó ya lómi lọ̀rọ̀ Major, tó bá ya lóòró, á ṣe é gbé o.
Ọlọ́run ní jẹ́ kó yá níbùsà.
Àmín. Ó yá, mò ń gbọ́.
Nígbà tí mo wo ayé Major, wọ́n jẹ́ kó yé mi pé ìyàwó àwọn ti kú. Páwọn dẹ̀ ní ọmọ kan, àmọ́ òun ò mọ ibi tó wà.
Òótọ́ ni, àmọ́ kí ló fẹ́ fàyọ gangan?
Mo wá fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé ọmọ Major ló jókòó yìí.
Ọmọ Major?
Bẹ́ẹ̀ ni.
Ṣebí Bámidélé bodyguard ẹ lélẹ̀?
Yes, sir.
Òótọ́ ló sọ, àmọ́ èmi fi ń dá yín lójú pé ọmọ Major rèé.
Ọmọ Major, ọmọ Major. Ọ̀gẹ̀nẹ̀fọ̀. Báwo ló ṣe jẹ́ gan-an?
Ó mà ṣe o. It's a pity. Ṣé pé this is my son, Ogenevo. Oh God. See what I destroyed in a moment of anger. My God. And that day I was drunk.
We can all drink to the party. The owner of the house is back. I will kick. Get out! You this bastard given to me by mistake. Where your mama, you this pikin, I was given to me by mistake. Idiot of no helpless, concability of accuracy. We collapse, we all collapse together, yes, because it's not my concern. You see? No. Sheila! Bastard! Idiot of no helpless. Sheila! Bastard!
Yes. Welcome. Give me 2 minutes, I dey prepare and make
Me, son of my father, give you 2 minutes. I swear by my father's walking stick, I will not get back. Give me your full concability of accuracy. Ah! Nonsense! Idiot of no helpless concability. Nonsense. You look at I'll kill you. You this small boy given to me by mistake. Which one be my room? This one? I be this one. God, this one. Okay.
Mommy! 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 Mommy!
Hey, you this bastard! If I meet you there, I'll kill you.
Bí mo ṣe lose ìyàwó mi nìyẹn o. She died. Oh God.
I beg for forgiveness. Ẹ dáríjì mi. Janet, ó ṣé. Thank you so very much.
Well, Major, ẹ jẹ́ ká gbà fọlọ́run. Ibi tí ọ̀rọ̀ wa já sí báyìí, ọ̀rọ̀ ayọ̀ ni. Ẹnu ojú yín nù. Ọ̀rọ̀ ayọ̀ ni.
Alẹ́ kì í ṣe bí ayọ̀. Mo tún ti ṣe aburú kọ̀. Mo tún ṣe nǹkan tó burú. Mo ti fi nǹkan burúkú sí Janet lára torí mo rò pé ṣe ló ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu. Thunderbolt. Ibi tí ń pa mí náà.
Breakfast náà ni mo ń ṣe.
Bẹ́ẹ̀ tó ti ń pẹ́ jù.
Ẹ má bínú.
Okay. Mwah. Thank you.
Òdòdó etí odò ṣàlàyé yìí jẹ́, májòmí yóò mú un mọ́ ọ lọ́wọ́ kó má bàa sọ ẹwà nù, torí bẹ́wà òdòdó bá sọnù ó ti dòtú bá ń tẹ́. Ayé yìí nígbà o, ayé yìí máa nígbà.
A ò máa ní gbọ́n gbọ́n gbọ́n, ká gbọ́n ju Ọlọ́run lọ.
Ká gbọ́n ju bàbá mi lọ.
A ò máa ní mọ̀ mọ̀ mọ̀, ká mọ̀ jẹ́lẹ́dùn wá lọ.
Ká mọ̀ jẹ́lẹ́dùn wá lọ.
Ibi orí máa dé láyé. Ó di dandan kó débẹ̀ o.
Ó di dandan kó débẹ̀ o.
Ọlọ́run nìkan lọ̀rọ̀ ayé yé.
Ojú wo ra wọn, a ò rí inú rárá, ọkàn ẹ̀dá kìkì èrò, bàrọ́sà tún rò sósì, Olúwa ló mọ ohun tó tọ́ jòun tí ò tọ́ lọ, Olúwa ló mọ ohun tí ń bẹ nínú ẹni.
A ò máa ní gbọ́n gbọ́n.
Wáyó Allah.
Ẹ jẹ́ ká ṣe dáadáa nítorí ọjọ́ ọ̀la. Àtúbọ̀tán làgbà ẹ wá gbọ́ná. Ká tó ṣohun gbogbo ká ronú jinlẹ̀, nítorí ọ̀la ló dájú láyé ọmọ ènìyàn.
Sorry, sorry, God.
Wo nà yáyá wa. Kí ni ká wá ṣe sílẹ̀ yìí?
It's quite easy. Kò lè. Just look for able-bodied man, géńdé tó strong. Kó kàn ní àṣepọ̀ pẹ̀lú Janet. Tó bá dẹ̀ ti ń ṣetán, èmi ní ẹ̀rọ ẹ̀, I apply ẹ̀rọ and nothing will happen to such individual. Kò sí nǹkan tó máa ṣe ẹni tó bá ṣe kinní yẹn, kò sí nǹkan tó máa ṣe.
Me?
Nothing.
Oh my God.
Hey.
Ẹ ó dà, kò sí problem. Ẹ kí Bándélé ṣe.
What? Ali, how can you suggest that? How can you suggest that my son? This is my wife, my son, Ali?
Má bínú, ṣe bá a jọ ń wá ọ̀nà àbáyọ ni.
No, no.
Ó dà, nígbà tó ní kí Bándélé má ṣe, ta ló fẹ́ ṣe báyìí?
Well, they say a friend in need is a friend indeed. And you have always been there for me. I appreciate that. You've always been good. And I'm thinking, mo ń wò pé, as ọ̀rẹ́ tó jẹ́ pé ó ti máa ń help me from the past. We've been together for long. I can't help me láti bá mi ṣe since tí ẹ̀rọ wà lọ́wọ́ mi, as soon as you finish, I apply it. Kò sí nǹkan tó máa ṣe ẹ́. Ali, you've been good.
Wọ́n náà bá a ṣá o.
Me?
Major, bá a ṣá o. Mi? Èmi? Major, Ó dẹ̀ ń fi ọ̀rẹ́ ọ̀run kò fi ń ṣàdúrà fún mi. Ọ̀rẹ́ ọ̀run náà dẹ̀ ṣèdájọ́ láàárín èmi pẹ̀lú ẹ̀. Méjọ, ṣé ibi ni mò ń ṣe fún ẹ ni?
A friend in need is a friend indeed.
What your son cannot do, I should go and do it. Ah. Ọlọ́run á dẹ̀ dá láàárín mi pẹ̀lú ẹ̀.
Ali?
Daddy, I'll do it. Màá ṣe tí má dẹ̀ ṣetán ẹ fún mi lẹ́rọ̀.
You will? You will?
Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you.
Àfọwọ́bà filẹ̀ lọ̀rọ̀ ayé yìí. Ká ṣayé jẹ́jẹ́ ló dára o. Bígbà bá ṣe
Ṣe rí i pé rírò ń tènìyàn, ṣíṣe ní tọlọ́run ọba.
ká gbà pé Ọlọ́run ni. Ẹ̀dá ò
Ṣe rí i pé bó ṣe wo Olúwa ló ń ṣọlá, bó ṣe wo Èdùmàrè ló ń ṣògo ẹ̀. Ta ló mọ̀ pé Janet lọ́lọ́run máa fi ṣe okùnfà tí màá fi pàdé ọmọ mi ní ayé yìí? I thank God. Ọlọ́run á ṣe yín ní ọ̀rẹ́ ara yín.
Àmín.
Àjọṣepọ̀ yín, àjọgbépọ̀ yín, ìdùnnú ló máa mú wá láti òní lọ títí di òpin ayé yín.
Àmín.
Ẹbí sun, ẹbí wàlẹ̀.
Àmín.
God in his infinite mercy and wisdom will make you best of friends.
Amen.
May we say the grace together. May the
Grace of our Lord Jesus Christ,
the love of God, and the sweet fellowship of the Holy Spirit
abide with us now and forevermore.
Amen.
Amen.
Yeah, congratulations.
Thank you, Daddy. Thank you.
A ò máa ní gbọ́n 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 ká gbọ́n ju Ọlọ́run lọ. A ò máa ní mọ̀ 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 ká mọ̀ jẹ́lẹ́dùwà lọ. Ibi orí máa dé láyé, ó di dandan kó débẹ̀ o. Ọlọ́run nìkan lọ́rọ̀ ayé yé.
Òdòdó etí odò ṣàlàyé yìí jẹ́, májòmí yóò mú un mọ́ ọ lọ́wọ́, kó má bàa sọ ẹwà nù, torí bẹ́wà òdòdó bá sọnù, ó ti dòtú bá ń tẹ́. Ayé yìí nígbà o, ayé yìí máa nígbà.
A ò máa ní gbọ́n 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 ká gbọ́n ju Ọlọ́run A ò máa ní mọ̀ mọ̀ ká mọ̀ jẹ́lẹ́dùn Ibi orí máa dé láyé, ó di
Ká gbọ́n ju bàbá mi lọ. Ká mọ̀ jẹ́lẹ́dùwà lọ. Ó di dandan kó débẹ̀ o.
Ọlọ́run nìkan lọ́rọ̀ ayé yé.
Ojú wo ra wọn, a ò rí inú rárá, ọkàn ẹ̀dá kìkì èrò, bàrọ́sọ̀ tún rọ́sọ́sì, Olúwa ló mọ ohun tó tọ́ jòun tí ò tọ́ lọ, Olúwa ló mọ ohun tí ń bẹ nínú ẹni.
A ò máa ní gbọ́n ká gbọ́n ju Ọlọ́run
A ò máa ní gbọ́n Ká gbọ́n ju Elédùà lọ. Ká mọ̀ ju bàbá mi lọ.
Ibi orí máa dé láyé, ó di dandan kó dé.